Ọlọ́run ló wù ló somi dáfẹ́fẹ́, àṣẹ Olúwa lòrùn fìdí sánmọ́. Àṣẹ Olúwa mi ló mẹ́ta Ọlọ́run tó ní wá wá fún wa wé sáàtì àtò lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀.
dúró.
Má jẹ́ ká ṣèwé káyé má ṣe Ọlọ́run tó ní wá sádìyẹ ilé ayé kún fún dàrúdàpọ̀.
wá gbọ́.
Ọlọ́run kó là wá kó tún là Ọmọ akéwògbẹ̀rù ayé fẹ́ gbọ́yìn ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè.
Lájọ.
Ọlọ́run kó bùn yín
kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن
الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú mo tún dé.
أدام الله حياة الشيخ.
Tọlọ́hun lágbára Allah, tọlọ́hun lágbára. Ipò kípò tẹ́dá lè wà, tọlọ́hun lágbára.
Allah tọ́lọ́hun lágbára.
Allah
Tọlọ́hun lágbára. Ipò kípò tẹ́dá
lè wà, tọ́lọ́hun lágbára.
Tí bàbá mi àgbà Fọdílátù Sheikh Almarhum Adi Ajísàfẹ́ Àkìlápá ni mo bá wọlé. Tọlọ́hun lágbára.
Allah
Tọlọ́hun lágbára. Ipò kípò tẹ́dá lè tọlọ́hun lágbára.
wà, Tọ́lọ́hun lágbára.
Allah tọlọ́hun lágbára. Ipò kípò tẹ́dá lè wà,
tọ́lọ́hun
lágbára. Allah.
Kí ni tí mo bá débẹ̀? Apá kan nínú Yorùbá wọ́n sọ wípé àràgbé láyé. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣíà lógúnlógún, ẹ ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ like, ẹ comment. Ọba mi ọ̀dà oore bò yín nígbà ìmọ̀ye.
Àmín.
Ìran Yorùbá ló máa ń pa lówe, wọn á ní àràgbé láyé. Apá kan àwọn ènìyàn wá ní àràgbé báwo? Bọ́ ọ bá fẹ́ ra ayé, ta ní ọ̀tá fún ọ? Àràgbé láyé, Yorùbá ò sí ọ̀rọ̀ sọ. Owó wo ni wọ́n fi ra ayé? Ibo ni wọ́n ti ń tà? Ta lẹni tí ń rà? Ìwà lówó tí wọ́n fi ra ayé gbé. Ìwà ni, ìwà ni. Béèyàn ò bá ti níwà, gbogbo nǹkan ló sọnù mọ́ lọ́wọ́. Ayé tá a wà yìí ó dà gẹ́gẹ́ bíi mírọ̀. Nǹkan tó o bá jù sáyé la yóò dá padà fún ẹ. Lọ́pọ̀ gbà nígbà míì, ó lè wá arẹ sáwọn èèyàn kán dẹ̀ fi ibi san o. Àmọ́ kò jẹ́ wẹ́rú ẹ bẹ́ẹ̀ lọ títí. Ó jẹ́ wẹ́rú ẹ bẹ́ẹ̀ lọ títí. Kò sírú bí tí wọ́n lè fi san.
Àdúrà àgbà kò jẹ́ wẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ títí.
Ọlọ́run kì í gbàgbé oore, nítorí náà mìíràn láyé. Ọba tó dá yàtọ̀run, ó mọ̀ọ́mọ̀ sọ fún ànábì ni pé tó ń ti rìsálà tí ń bẹ lọ́wọ́ ẹ̀ pọ̀ ọjà ànábì Ọlọ́run, tó ń ti wí àdéhùn tí ń bẹ lọ́wọ́ ẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni ẹ. Ìrí ànábì, tó o bá fi wà kún ọ̀rọ̀ ẹ, o ò lè rí sẹ́jẹ̀ o, o ò lè rí sẹ́yìn jẹ́, o ò lè rí jẹ́. Ọlọ́run sọ nínú Alukur'an, Alukur'an ní fabi rahmatin minallahi linta lahum.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله
Inna Allaha yuhibbul
المتوكلين.
Al-Qur'ani ní fabima rahmatin minallahi linta lahum.
Minallahi linta lahum.
So fẹ́ sáyé ò fẹ́ ráyé ṣe. Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣí àjìnà ọba mi ó dà orí bò yín.
Rahmatin minallahi
Linta lahum.
Nítorí lè sọ ayé dìrọ̀rùn fún ẹ ní pé kò easy fáwọn ènìyàn. Walau kunta faddan ghalizal qalbi lanfaddu min hawlik.
من حولك.
Ìrẹ́ ànábì, tó bá lọ jẹ́ ẹlẹ́nu mímú, bí lágbájá sẹ̀mí, omi náà ó ṣe tèmi padà. Galizal qalbi, tọkàn rẹ̀ le, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó lè wù. Lanfaddu min hawlik. Àwọn èèyàn túká lẹ́yìn ẹ̀ tí ò ní kú ẹnìkan.
Fa'fu anhum.
Ànábì, máa ṣàmójú kúrò fáwọn ènìyàn.
Wastaghfir lahum.
Àwọn tó ṣẹ̀ ẹ́, ìwọ ni kó o tún máa wá foríjì fún wọn.
Washawirhum fil amr.
Kódà àwọn èèyàn bú ayé ń bẹ́nu wọn torí ẹ pé tó tún máa pèpè kó wá bẹ́ẹ̀ sí mọ̀ràn.
Fa idha azamta fatawakkal ala Allah.
Tó bá ti pinnu pé bá ṣe ṣe ní tí wọn bá ní rárá, kọ́rọ̀ rẹ tọ́ lọ́hùn.
Inna Allaha yuhibbul mutawakkilin.
Ọlọ́run lémi Ọlọ́run fẹ́ràn àwọn tí wọn bá ń kó ọ̀rọ̀ wọn ti Ọlọ́run.
Allah.
Ọ̀pọ̀ èèyàn ní ṣe mistake láyé, á ní mi lè wojú rí ayé ẹnìkan, mi lè wojú rí ẹnìkan. Ọba tó dá wa fẹ́ ká máa ṣe tàwa dúdú, máa wá ìfẹ́ àwọn èèyàn, fi wàrà ìfẹ́ àwọn èèyàn, jẹ́ káwọn èèyàn ó fẹ́ràn ẹ látara ìwà tó ní, jẹ́ kára ilé ẹ̀ ó fọkànbalẹ̀ pé ó lè jàǹbá wọn, jẹ́rọ àdúgbò ó fọkànbalẹ̀ pé ó lè jàǹbá wọn, jẹ́yàwó ẹ̀ ó fọkànbalẹ̀, jọmọ ẹ̀ ó fọkànbalẹ̀, jẹ́rọ àlú ẹ̀ ó fọkànbalẹ̀ pé ó lè jàǹbá wọn. Àdìsá nàbì ní innama bu'ithtu liutammima makarima al-akhlaq.
Innama bu'ithtu liutammima.
Ànábì ní Ọlọ́run gbé mi dìde liutammima makarima al-akhlaq. Ọlọ́run gbé mi dìde láti wá complete ntí ń jẹ́ ìwà rere, kí n wá fi hàn aráyé pé bẹ́ẹ̀ ṣe lè gbáyé nì, kí n wá fi hàn aráyé pé ọ̀nà tẹ́ lè gbà lo àlàáfíà ni, kí n wá fi ìfẹ́, love, kí n fi wá hàn aráyé. Ntọ́lọ́run gbé mi dìde sí nìyẹn. Ìwà lọ́lọ́run ní kí n wá tọ́jú ìwà, ìwà lẹ́yìn ẹ̀sìn, ìwà ló pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Ìwà lọ́lọ́run ní kí n wá tọ́jú. Anábì tó wá sọ eléyìí, ẹ wo àwọn àtẹ̀lé ànábì lẹ́ni, ǹjẹ́ ìwà yìí wà sá?
Sallallahu alaihi
Ká bà tẹnìkan jẹ́ nítorí pa àfẹ́ ga, ká tẹnubà yí aláyé, ká tẹnubọ̀ ọ̀dẹ ọlọ́ọ̀dẹ. Ṣé ìwà lélẹ̀? Kò sí respect mọ́ fẹ́ni kankan. Ẹ̀sìn tó yẹ kó kọ́ wa ní ìwà, òun ní ń kọ́ wa láburú o. Àwọn tí wọ́n gbẹ́sìn mú láyé òde òní, ọ̀rọ̀ tí ẹni tí ó ní kò sọ́lọ́hun, atheist, tó ní kò sí ti ń jẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ tí ò lè tẹnu ẹ̀ jáde lọ́rọ̀ burúkú nípa ẹ̀dá ènìyàn ń tẹnu àwọn tí wọ́n gbẹ́sìn dání, ń tẹnu wọn jáde láyé òde òní. Ìwà burúkú tó burúkú gbáà nínú Islam. Àmọ́ ìpera wa lọ́wọ́ ọmọ ìyá, innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn. Irú ọmọ ìyá wo nìyẹn? Eré kí ni ẹyẹ ń bára wọn ṣe tẹ́yẹ fi ń tù yára wọn? Ọ̀fẹ́ kẹ́mi gbà pọ̀ ọmọ ìyá ni ọ́, ó dẹ̀ ń ba ayé mi jẹ́. Ara yá wá jáde, wá wá sọ yìí pé ẹ̀yin àfa ẹ̀ tẹ̀lé ń tẹ́ ké o, ẹ̀ tẹ̀lé ń tẹ́ ké o. Ibo ni wọ́n ti gbérú ẹ̀ wá? Bọ́ ọba ti ń ba tàwọn èèyàn jẹ́, ayé ọba tiẹ̀ náà jẹ́ kàn yín. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, kí wàásù ó tó parí pẹ̀lú ògo Ọlọ́run máa mẹ́nu lé, torí gbà táwọn èèyàn máa sọ yìí pé àwọn àfa ò foríjìnra wọn, bá burú tẹ̀dá sí bá ti pọ̀ jù àti ṣàforíjìn ó nira fẹ́ni tó fẹ́ ṣàforíjìn. Ẹ wò lápèjúwe, ọ̀kan nínú reason tí n fi lọ hajj lọ́dún yìí, majority ò mọ̀ o. Tá a bá parí wáàsí, ọ̀rọ̀ padà ya síbẹ̀ lórí pé ikhwatul islami, ìjọmọ̀ ìyá Islam, ìjọ ń ran àwọn nǹkan kan. Ó ń ba yé àwọn èèyàn jẹ́, ó dẹ̀ sọ pé ọmọ ìyá ni wá. Ibo la ti jọjọ́ mọ̀ ìyá? Tọ́lọ́hún lágbára.
Allah tọ́lọ́hún lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Tẹ́ bá wà lọ́wọ́ Yóò ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu. Mo sọ ń bẹ̀, mo ní àti Iran àti Israel, kò sẹ́ni rẹ́nu àwọn méjèèjì, èèyàn bú ni wọ́n. Aburú ẹnìkan kan pọ̀ ju tẹnìkan lọ ni. Ọlọ́run bo ẹnìkan láṣìírí nítorí pé ó fẹ́ pọ́nlé. Ta lè yan re nínú Israel àti ilẹ̀ Iran? Èèyàn bú gbà ni wọ́n. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni wallahi laysa mu'min, wallahi la yu'min, wallahi la yu'min alladhi la ya'manu jaruhu bawa'iqahu, sallallahu alayhi wa sallam. Wallahi la yu'min. Anabi ni, I swear with my creator, is not a believer. He's not a believer. He's not a believer. He who his neighbor never feel safe of his evil. Ẹni táwọn ará àdúgbò rẹ̀ ò fọkàn balẹ̀ níbi aburú ẹ̀, they never feel protected. They never feel safe of his evil. Any neighbor that his neighbor are not feeling safe of his evil is not a good believer in God. Àti Iran àti Israel, èwo làwọn ará àdúgbò wọn ní ẹ fọkànbalẹ̀ pé wọn ò lè ṣàbùrú fáwọn? Ń ló fa ìjà tí ń lọ lọ́wọ́ tí Iran yóò fẹ́ yà àwọn èèyàn lẹ́nu pé agbọ́ ti Israel tí gbéraga ò jẹ́ ọ gbádùn, èwo ní ti Iran? Bẹ́ẹ̀ ni ẹ̀ríkì Saudi Arabia sọ̀rọ̀, Saudi ò lè sọ̀rọ̀ torí Saudi mọ̀ yìí pé ogun tí wọ́n ń jà yìí, ìbẹ̀rù Iran ló sọ Saudi dọmọ Amẹ́ríkà. Kò sí nǹkan méjì tó sọ Saudi dọmọ Amẹ́ríkà, ìbẹ̀rù Iran ni o. Tóró mọ̀ wípé Iran ní lọ́kàn kó wọn gbàjọba òun lọ́jọ́ kan. Saudi dẹ̀ mọ̀ wípé táwọn nǹkan ìjà ogun tó ní tó bá continue, yóò fi dẹ́rù bà wọn. Lọ́jẹ́ Saudi ó sọra ẹ̀dọ́mọ Amẹ́ríkà pé bára alẹ́ ò bá fẹ́ ni, a sì máa bára àdúgbò ṣe, a sì máa jọ sọ̀rọ̀ pọ̀. Kí láàjà mọ́ ẹni tá a fẹ́ tí ò fẹ́
ní kí láàjà mọ́.
Ṣé Iran wá fẹ́ Saudi ni? Rárá, àwọn náà ń béèrè fẹ́ tọ́ wọn ni. Àwọn àrọ́mọdọ́mọ ànábì ni wọ́n ń bẹ ní Iran. Iran ti ń bẹ tipẹ́tipẹ́tipẹ́. Ìlú ogun ní Iran. Iran ti ń ja ogun láti 2600 year BC. Ó kù 2600 years tí wọ́n bí Jésù ní ẹ ti mọ gbogbo ayé ti mọ Iran ní jagunjagun, ológun tó bù àyà, world power ni wọ́n. Iran ti control gbogbo ayé rí. Àwọn ni wọ́n ń pè ní Persia. Kódà àyà Quran rẹ̀ kàn pẹ̀lú agbára wọn ní Quran fi sọ pé gulibati Rum fi adnal ard wa hum min ba'di galibihim sayagilabun. Wọ́n bọ̀ wá borí padà, aw sayagilibun, wọ́n bọ̀ wá borí padà. Ìjà tó ṣẹlẹ̀ láàrin Róòmù àti ilẹ̀ Persia tí jẹ́ ilẹ̀ Iran, Ọlọ́ni kò ní pẹ́, kò ní jìnnà o. Ilẹ̀ Persia, ilẹ̀ Iran ló win ní Rome, ó win ní Rome, àmọ́ ilẹ̀ Rome ń padà bọ̀ wá gba ẹ̀, wọ́n padà bọ̀ wá gba ife ẹ̀yẹ padà. Wọ́n ti ń jẹ́ ológun tipẹ́tipẹ́tipẹ́ kí ìran Lárúbáwọ́ tó wake up. Níran Persia náà ti ń jẹ́ ológun ní gbogbo ilẹ̀ Lárúbáwá. Kò sí ìran tó jagun tó tó ilẹ̀ Iran. Wọ́n ja ogun tó pọ̀. Ọmọ ìyá wọn tí ń jẹ́ Iraq kò ja ogun tó wọn. Kí wàá ló sọ wọ́n di tí mo fi sọ yí pé tá a lè yan re nínú Iran, èèyàn re, èèyàn bú làwọn méjèèjì. Aládìsá nẹ́bì ní gbogbo ọlá tó ọba ní, tẹni tí ń bọ́ ṣe lónìí ọ̀fọkànbalẹ̀ pé ò ní jàǹbá òun, ẹni tó fọkànbalẹ̀ sí ẹ, tó súnmọ́ ẹ, tí ò lè fọkànbalẹ̀ mọ́ pé ah, eléri bú ni bọ̀dá yìí, eléri bú làǹtí yìí, tí ò lè fọkànbalẹ̀ sí ọ, ó kì í ṣolùgbàgbọ́ òdodo. Gbogbo tó ní kò ní. Ẹ wo ó lápèjúwe, ẹ wá dúró jà tí Iran tí wọ́n ti jà kọjá táwọn before the birth of Jesus, ìyẹn ti lọ. Àìmọye ogun tí wọ́n tún jà normal bí wọ́n ṣe jagun láyé jọ nìyẹn, wọn ọ̀sẹ̀ lọ́hùn. Àmọ́ o, ẹ wo ìjà Iran lọ́jọ́ ọ̀rọ̀ ọ̀rẹ́ Israel tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ni Iran àti Israel tí wọ́n close, wọ́n jọ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ Iraq tọ́jọ́ ọmọ ìyá Iran ni. Ní ogun tó lágbára 1980 to 1988, odidi ọdún 8 ni a fi ja ogun. Ibẹ̀ ni Iran ti gé ní agbára tó pọ̀.
Látara nǹkan ìjà ogun USA tí sí Amẹ́ríkà, ibẹ̀ náà ti gé nǹkan ìjà ogun tó pọ̀ nígbà tí wọ́n ń bá Iraq jà, nígbà tí wọ́n fẹ́ mú Saddam. Amẹ́ríkà ló sọ̀rọ̀ ìdọ́lọ́pàá ayé o. Ntẹ́nìkan ntọ́hún ní kọ̀fẹ́ kẹlòmíì ò ní. Níjọ́ wọ́n ti pa Saddam, nǹkan tí wọ́n ní Saddam ní tí wọ́n torí ẹ̀ bàlú yẹn jẹ́, ǹjẹ́ wọ́n kó jáde dè ní? Níjọ́ wọ́n ti pa Gaddafi ní Libya, ní tí wọ́n ló ní, ǹjẹ́ wọ́n mú jáde dòní? Àwọn ọlọ́pàá ayé nìyẹn, wọ́n jọ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ Iraq ni. Wọ́n jagun Iraq tán, ń lọ fèsì Saudi Arabia, ló di wàhálà lẹ́nìí, wàhálà lọ́la. Wọ́n já open war, but threat yẹn pọ̀ fún Saudi pé ibi tí Kaaba wà, àwọn jọ nínú àwọn ó dẹ̀ gbà padà. Ìyẹn ló lé Saudi tó fi lọ dọ̀rẹ́ Amẹ́ríkà, torí ẹni tí ò bá mọ̀ tán yóò mọ wo Saudi pé ó ṣe lè jẹ́ pé wọ́n lọ́lọ́dọ̀ta lọ́lọ́dọ̀rẹ́ ọ̀tá àwọn ọ̀ràn tó kù. Ó ní tó lè débẹ̀. Tọ́lọ́hún lágbára.
Allah, tọ́lọ́hún lágbára. Ipò kíkó tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Ló fi já sí wípé nínú gbogbo orílẹ̀-èdè Lárúbáwá, Lebanon nìkan ni Iran trust jù. Ó ní n tó gbé ògo fún Iran lórí ogun tí ń jà lọ́wọ́. Tí wọn náà bá jẹ́ alágbára láyé, yé sàbúrú fara àdúgbò, yé sàbúrú fara àlú ẹ̀, yé ṣèkà fáwọn tẹ́ ẹ jọ ń gbé. Kì í jẹ́ èèyàn ó gòkè níjọ́ aburú bá dé, kì í jẹ́ gbogbo ayé ó lè support èèyàn o.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, aláburú kejì, aburú number 2, òun ní Israel. Gbogbo orílẹ̀-èdè tó yípo trust ẹ̀ nítorí kán lè mọ̀ lálágbára, ọlọ́dọ̀rẹ́ ara àta, ara àta tó lọ dọ̀rẹ́ yẹn ń lọ fi wá ń jẹ gàba lé gbogbo ará àdúgbò lórí. Ìyẹn ló wọ́pọ̀ nínú àwọn olóṣèlú Nàìjíríà. Tí wọ́n bá ti lọ́ọ́ gba agbára àjọba níbì kan báyìí, tí ọwọ́ wọn ti agbára àjọba, ará ilé wọn, ará àdúgbò wọn ni wọ́n máa fi iná fín. Wọ́n ṣe kàfélé, ṣe kàfélé, ṣe kàfélé. Wọ́n máa mistake fear, ìbẹ̀rù táwọn èèyàn ní sí wọn. Wọ́n máa ń rò pé àwọn èèyàn wọ́n respect àwọn ni. Ìyàtọ̀ ń bẹ. There is a difference between respect and fear. No one respect you. Àwọn èèyàn ń fi àbúrú ọwọ́ rẹ ni wọ́n respect ẹ. Ó dijọ́ tíjọba bá jábọ́ lọ́wọ́ ẹ kó tó mọ̀ pé ó ṣẹ̀sìn. Ẹni ẹjọ́ ń jẹ ó kàn ní tí ó bọ́ ta tí ọmọ ìjọ níjọ aburú bá kàn.
Allah.
Torí gbogbo wọn ló ti fa burú kan yípo ọ̀làmúmọ́ra kankan. Ó padà dọ̀tá Ọlọ́run, ó dọ̀tá ènìyàn.
Allah.
Tó bá ti jẹ́ pé ìfẹ́ inú ní ń gùn ọ́, agbára ní ń gùn ọ́, ìwọ nìkan ló fẹ́ control ayé, ìwọ ló fẹ́ yan ààrẹ, ìwọ ló fẹ́ yan gómìnà, ìwọ ló fẹ́ yan kánsílọ̀, kódà ìwọ ló fẹ́ yan mágàjí àdúgbò yín. Ọwọ́ nítorí ẹ̀ bó o ṣe ń tẹ ilé yìí mọ́lẹ̀ ló ń tẹ ilé yìí mọ́lẹ̀. Kátúpá fọlọ́ pọ́lọ́mọ sọ Kùránì kalẹ̀ sínú rẹ̀ ẹlòmí, wọn bá máa dúnbó èèyàn ní títì ni.
Allah.
Ẹ wọ̀rọ̀ Israel, ẹ wá dúró àwọn tí Israel tó bá jà. Wọ́n sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Oríyọmí Hamzat, wọ́n ló sọ yìí pé bóun bá ṣe gómìnà òun á wọlé. Àwọn èèyàn ń takò Oríyọmí. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Yóò wọlé. Kí ló mú tí ò ní wọlé? Ẹ mọ weight popularity ẹ ni. Bẹ́ẹ̀yàn bá ti ní orúkọ rẹ̀, ẹ fi yọkù sílẹ̀. Èmi tí mo jẹ́ àfáà yìí, mi ò bí Ọlọ́run kí n lẹ poster àbò tí yẹn jáde láyé. Ń bẹ nú ẹni tó wà nípò ńlá tẹ́mi àti ẹ̀ bá jọ fà wà láàyè máa wí yẹn, nítorí pé mo lórúkọ. Ọlọ́run fún mi níyì tó kárí ayé, ká tó wá sọ torí Yọmí tó kárí gbogbo gílóòbù. Kí ni tí mo sọ débẹ̀? Àmọ́ mọ̀ràn mi forí Yọmí ni pé gbogbo nǹkan ló lásìkò. Kó calculate time o. Ọlọ́run ní sí ọlọ́nà, Ọlọ́run dẹ̀ ní gbé ọ ṣubú. Tọ́lọ́run lágbára.
Allah, tọ́lọ́hún lágbára. Ipò kíkò tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Ẹ wo Israel tó yẹ kó jẹ́ àmì ẹ̀sìn gbogbo orílẹ̀-èdè tó yípo, kò sẹ́ni tí ò ṣàbùrú fún o. Wọn trust ẹ̀ láti bí síbẹ̀ yẹn. Kódà ilẹ̀ Rome tó yẹ kó trust ẹ̀ jù, tó jẹ́ ìlú Christianity, tó yẹ kó trust Israel tó jẹ́ ìlú Jew, wọn trust ẹ̀ o. Kámọ́tì sọ Vatican City tó jẹ́ headquarter ẹlẹ́sìn Christianity, ṣé wọ́n trust ẹ̀? Ẹ wà dúró ogun tóun nìkan jà. Ọba Syria jà, ọba Lebanon jà, ọba Egypt jà, ọba Jordan jà, Ọba Saudi Arabia gan wọ́n ti jọ jà rí, ọba Yemen jà, ọba Palestine jà, kámátì wá ọba Philippines jà, kámátì sọ ìjà ti Gaza ní 1947. Gbogbo Lárúbáwá kójọ lórí òun nìkan pẹ̀lú àtìlẹ́yìn Amẹ́ríkà, òun ní gbogbo wọn o. Ìjà ogun ọjọ́ 6 péré ní ẹ sáré withdraw, ó kálukú sá padà. Ní 1982, ọba Lebanon jà. Lebanon yẹn ló wá di ibùdó àwọn ọ̀tá Israel lẹ́ni tí wọ́n lọ lúgọ sábẹ́ Iran. Àwọn ní Iran ràn lọ́wọ́. Bá ọba lágbára, má sọ̀rọ̀ ẹ̀ dọ̀tá gbogbo yẹn kọ́ ọmọ wa wòye pé kò sẹ́ni tí ó mú mi. Agbára lè bọ́ any time, alágbára lè dọ̀lẹ, olówó lè dolòṣì, oníyìí lè dẹni àbùkù anytime. Máa ṣe tàwa dúdú, máa ṣe táwọn yóò fi fẹ́ràn ẹ̀. Má máa dúró ní dúró pé ta ni ó mú mi. Ẹ wò, lẹ́yìn gbogbo ogun tá a wí yẹn, ogun Gaza kò tiẹ̀ níye gbà tí wọ́n ti jọ jà pẹ̀lú àwọn Palestine, ogun Syria ńbẹ̀ńbẹ̀. Alẹ́ ànábì ní wàláhì la yu'min, kì í sọ olùgbàgbọ́ òdodo. Israẹli mọ̀ pé kò sórílẹ̀-èdè kan nu gbogbo tó yí òun kó tó trust òun, kò sí orílẹ̀-èdè ẹyọ kan ńlọ́jọ́ lọ mú ọ̀gá àgbà, ọ̀gá ọlọ́pàá ayé, pólíìsì ayé, lọ́jọ́ lọ mú lọ́rẹ̀. Bí wọn náà bá ti jẹ́ níbi nínú ilé ládùúgbò tí wọn ò rí oore kankan lára rẹ̀, ọmọ kanra rìn ládùúgbò ni. O ò lè bẹ́ nìkan rìn, o ò lè bẹ́ nìkan ṣọ̀rẹ́ lọ títí. Ọjàmbá rẹ̀ kan yìí, ó ṣàbùrú kan yìí, ayé ọ̀sà fún ọ̀kan yìí ni. Níjọ́ ọba rẹ̀ ọ̀rẹ́ látòkè gbì lórí. Níta bá lọ́dọ̀ ànábì ni pé tí ànábì ló fà tó jẹ́ pé ànábì ní ọ̀rọ̀ àkọ́kọ́ tá ànábì sọ níjọ́ tó wọ ìlú Medina, pé èèyàn àkọ́kọ́ lanú sọ̀rọ̀, ànábì ní afsusalama wa ta'imu ta'ama wa qumu bil-layli wan-nasu niyamu. Ẹ máa kíyàn, ẹ máa sálámà, sálámà aleykum, sálámà aleykum, ẹ máa bọ̀ra yín lọ́wọ́, ẹ máa fìfẹ́ hàn, ẹ máa ṣe tàwa dúdú, ẹ máa wá ìfẹ́ ènìyàn, ẹ máa wá ìfẹ́ ènìyàn. Ànábì máa ń wá ìfẹ́ àwọn èèyàn débi pé tí obìnrin tó jẹ́ ẹrú tó bá dá ànábì dúró pé mo fẹ́ bi ọ́ léèrè, yóò sì dúró. Tí ẹrúkùnrin tó bá mú ọwọ́ ànábì dání báyìí tí ń bá sọ̀rọ̀, bó ṣe lè wù kójú ọmọ ká ànábì tó kò ní já ọwọ́ yẹn. Ó dìgbà tẹ́nìyẹn bá ju ọwọ́ yẹn lẹ̀. Ẹ lọ́ọ́ kà nínú àdìs. Mélòó wa ló ń ṣerú ẹ̀? Kèfèrí tó lòun fẹ́ bá ànábì sọ̀rọ̀, ó mú lọ́wọ́ báyìí, ànábì ò já ọwọ́ rẹ̀ gbà àfìgbà tí wọ́n tó jọ parí ọ̀rọ̀. Fúnra ẹnìyẹn ló ju ọwọ́ ànábì ilẹ̀ tó sì gba Islam. Ọjọ́ wo làwa tó fẹ́ nírú wà báyìí? Ló jẹ́ ń sọ wípé ta lẹni re ìran Lárúbáwá tó kù, wọn trust Iran o. Wọ́n ń bẹ̀rù pé tágbára ìbádé orí àwọn ni ó ti lò. Gbogbo ìran Western world lẹ́yìn Amẹ́ríkà nìkan ló gbà fún Israel. Táwa lẹni re nínú yín? Ta lẹni re nù àwọn méjèèjì? Lèmi fi ń pariwo wípé n ti ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Bàbá rí yẹn tó bá yọjú tí bá ń pè hàn ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ mùsùlùmí àti kírísítẹ̀n ni, rárá, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan méjì ló ran Iran lọ́wọ́ tí a fi ní sympathy ayé, tàbí nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ni pé àṣejù Israel káàkiri ayé ti hàn jù, gbogbo ayé ti rí i pé áá, kí ló dé tí wọ́n burú báyìí? Ó mú ará àta wá láti wá ba inú ilé rẹ̀ jẹ́. Àṣejù Israel pọ̀ jù nínú gbogbo ìran Lárúbáwá, torí Lárúbáwá lòun náà kò bá ìran Lárúbáwá kankan ṣọ̀rẹ́, kò bá àwọn òyìnbó náà ṣọ̀rẹ́ lẹ́yìn Amẹ́ríkà nìkan. Àṣejù yẹn ti pọ̀ jù, ìyẹn ló jẹ́ kí Iran ó tètè rí sympathy. Ẹlẹ́ẹ̀kejì ní tó fún Iran ní sympathy, gbogbo ayé mọ̀ pé Israel ló kọ́kọ́ lọ tọ́jà. Ìjà ń bẹ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ kì í ṣèjà tó hàn jáde báyìí. Ẹni ó ní nǹkan ìjà ogun. Ìwà Amẹ́ríkà ni pé ẹni orílẹ̀-èdè tó bá ti ní nǹkan ìjà ogun bíi tòun tóun náà fẹ́ develop, wọn ní jẹ́ ó ní. Irú ẹ̀ ní wọ́n ṣe fún Iraq. Pàápàá tó bá jẹ́ ìran Lárúbáwá, wọn ní gbà. Israel nìkan ní wọ́n fẹ́ kọ́ máa dún nù ìran Lárúbáwá, wọn ní gbà. Irú ẹ̀ ní wọ́n ṣe fún Iraq. Gbogbo ogun tí wọ́n bá Iraq jà ní tí wọ́n ní wọ́n ní ìjẹ́ wọn kò jáde dùn ní àárọ̀ yìí. Irú ẹ̀ ní wọ́n ṣe fún arákùnrin mi fẹ́ dárúkọ ni. Irú ẹ̀ ní wọ́n ṣe fún arákùnrin ọmọ ilẹ̀ Saudi jọ́sí tí wọ́n lò lọ́dà àwọn alákatakítí tí wọ́n lò lọ́dà sílẹ̀.
Irú ẹ̀ ní wọ́n ṣe fún un níjọ́ wọn ti pa. Kí ló dé tí wọn ò mú evidence tí wọn ló ní? Kí ló dé tí wọn ò mú jáde? Wọn àfẹ́ kìràn Lárúbáwá míì inú tó ní àwọn nǹkan yẹn mọ́ lẹ́yìn Israel. Israel nìkan náà fẹ́ kọ́ máa pàṣẹ lórí gbogbo ntọ́jẹmọ́ràn Lárúbáwá. Ìyẹn ó jẹ́ kí ayé ó ní sympathy fún Iran. Ẹlẹ́ẹ̀kẹta ntọ́ wá fún wọn níyì táyé fi gbà wípé áá ó yà support eléyìí. Ẹ lọ wo dáadáa, ẹ lọ wo lu Christian, ẹ lọ wo lu àwọn Júù yàtọ̀ fún Israel, gbogbo wọn ní support Iran lẹ́yìn àwọn ilẹ̀ Lárúbáwá táwọn náà fọkànbalẹ̀ lórí Iran. Àmọ́ àìfọkànbalẹ̀ yẹn ò ní wọn ó má support yẹ. Nǹkan kan jẹ́ kó ní sympathy láàrin àwọn Lárúbáwá, ọwọ́ pé ìjà Palestine ní ń gbè tí Israel fi ń accuse ẹ̀ pọ̀ lóko Hezbollah ìjọ, ó jẹ́ kí ìran Lárúbáwá fẹ́ lo innamal mu'minuna ikhwa, ẹja fún ní support. Ebíjà ọ̀kan ebíjà ẹni wọ́n rẹ̀ jẹ ní ń gbè ọ̀tán tá a bá yọ yẹn kú ń bẹ̀, kò sẹ́ni eré nínú àwọn méjèèjì. Èèyàn bú ayé ni wọ́n. Tọ́lọ́hún lágbára.
Allah tọ́lọ́hún lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Àfààní làtàkìrà náà sọ̀gìrà fíìmù ká sọmọtì.
Iná libáwù dọ́ta tó di mímú kìlàtà yasadi. Iná libáwù dọ́ta tó di mímú kìlàtà yasadi.
Àfààní làtàkìrà náà sọ̀gìrà.
لا تحقرن صغيرا في مخاصمة.
When it's come to fighting, when it's come to war, never you underrate a short man. Never you underrate a weak man. Never you underrate a lazy man. Fíìmù ká sọmọtì. Tọrọ bá dọ̀rọ̀ ọjà, má fojú di ara rà. Ìnálẹ́bà àwọn dáta.
إن البعوضة تدمي مقلة الأسد. إن البعوضة تدمي مقلة الأسد.
Tí ènìyàn bá lóhun àtọwọ́ bọ̀ kìnìún ààyè lójú, ó ń tọ̀ wọ́n dẹ̀ jáde láyé. Ẹ̀fọn eṣinṣin, ẹ̀fọn tí ò wá tó nǹkan kan lára ènìyàn tó weak, tí ò strong, á tọwọ́ bọ̀ kìnìún lójú, á dẹ̀ gba omijé jáde lójú ẹ̀. Ìní ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran. Ẹ wo báyé ṣe ń lọ, bí ó ṣe máa lọ nìyẹn. Kàmá ṣáàdìtà àdúrà lóhun.
Masarawo zamanu sáàtì wazimanu. Masarawo zamanu sáàtì wazimanu.
Tí sentiment tó bá ti wọ nǹkan mẹ́ta, ilé rẹ ò lè rójú, ilé òǹtọ̀hún ò lè rójú, ọ̀dọ̀dẹ̀ ò lè lálàáfíà, orílẹ̀-èdè náà ò lè lálàáfíà.
Ìyẹlẹ ọmọ. Kàmá Masarawo zamanu sáàtì wazimanu. Masarawo zamanu sáàtì wazimanu.
Lọ́jọ́ tí ayé ò tó nífọ̀kànbalẹ̀, lọ́jọ́ tá a bá máa fi religion judge gbogbo tó bá ń ṣẹlẹ̀.
Wẹ́ẹ́bí dẹrù.
Mo bọ̀. Ẹ má máa fi ẹ̀sìn, tẹ́ ẹ bá ti fi judge gbogbo tí ń ṣẹlẹ̀ mọ́, ẹ máa rí di òdodo.
Allah.
Àmọ́ tẹ́ ẹ bá ti fi ẹ̀sìn judge, ẹ ní rí òdodo. Bẹ́ẹ̀ bá ti fi òṣèlú judge, ẹ ní rí òdodo. Conscience yín ó kù, òdodo ó farapamọ́, ogun ní ọgbẹ̀yìn rẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta ọmọ tó tẹ̀léra wọn ni.
Allah.
Ẹ má fi òṣèlú dájọ́ ẹ̀sìn, ẹ má fi ẹ̀sìn dájọ́ òṣèlú. Méjèèjì ọ̀jọ́ra wọn o, wọ́n kàn jọra wọn lójú ni. Tọ́rọ̀ ẹ̀sìn bá dé, ẹ mú òfin ẹ̀sìn, ẹ fi dájọ́ lórí ẹ̀. Tọ́rọ̀ ìlú bá dé, ẹ mú òfin ìlú, ẹ fi dájọ́ lórí ìlú. Ìyẹn ló fà á tí Jésù ti sọ tipẹ́tipẹ́ pé ẹ fún Késárì ní Késárì, ẹ fún Olúwa ní tiẹ̀. Ọba Késárì, ẹ̀tọ́ rẹ̀ ẹ fún, ẹ tẹ̀ lófin, ẹ tẹ̀ lófin ìjọba. Àmọ́ tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ tẹ̀ lófin tọlọ́hun. Àmọ́ ní Nàìjíríà tá a wà yìí, méjèèjì là ń tìbọnú ara wọn. Níjọ́ ọ̀rọ̀ òṣèlú bá dé, ọ̀rọ̀ ẹ̀sìn láti bọ̀ ní ò jẹ́ ká ní olórí kan tó wúlò ní Nàìjíríà. Ǹjọ́ wọn ti dá Nàìjíríà lẹ̀, a ní wo competence àwọn èèyàn. Níta máa lé ni pé kí Christian lọ sá síjọba. Bí ò bá rí bẹ́ẹ̀, bó o ló jẹ́ tó jẹ́ pé kìkìdá Christian ní ìjọba ní gbogbo South West tí ò sí mùsùlùmí torí ẹ̀ pé ní sentiment ti wọ̀. Níjọ́ mùsùlùmí náà bá gba gbogbo bẹ̀ tán, Sí ò sí Kírísítẹ́nì torí ẹ̀ pé láwọn ibòmíì ni sentiment ti wọ̀, ìyẹn ni ò jẹ́ ká ló lórí. A lo kí ni òfin káti ẹ̀ la fẹ́ lo òfin Ọlọ́run lórí ipa fẹ́ mú lórí. Kí lọ́lọ́run ní ká wò? Innahu laqawiyyun hamid. Ẹ wo strength ẹ, ẹ wo capability ẹ, ẹ wo antecedent ẹ, ẹ wo trustworthiness ẹ. Ntí ẹ wò nìyẹn, ntí ẹ wò nìyẹn o. Àmọ́ o, ẹ̀sìn la fi ń dájọ́ lórí ta ni ó jò lórí. Níjọ́ àti ń fẹ́sìn dájọ́, ẹni ẹ bá rò pé mùsùlùmí ni, ẹ padà rí pé Kírísítẹ́nì ni. Ẹni ẹ bá rò pé Kírísítẹ́nì ni, yóò padà disappoint yẹn rí pé mùsùlùmí ni, tàbí kó tiẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe. À ń ti méjèèjì bọnú ara wọn. Tọ́rọ̀ bá tún wá dọ̀rọ̀ ẹ̀sìn, olóṣèlú ó tó wá dúró páwa lápàṣẹ lórí ẹ̀sìn. Wọ́n á wá lọ mú gbogbo ète òṣèlú, wọ́n máa ti bọnú ẹ̀sìn, gbogbo ẹ̀ wá dàrú látòkè tó délẹ̀. Bọ́kùnrin sí ń pàṣẹ ẹ̀sìn, lóbìnrin náà ló wọ́n pàṣẹ ẹ̀sìn. Obìnrin nínú ọ̀rọ̀ ẹ̀sìn níbo síbo, níbo náà lọ́nà tí ní kó pàṣẹ ẹ̀sìn làtàkìrà náà sọ̀gíran.
Fíìmù àsọmọtì iná lè bá òdòdó tó di mí mọ̀kìlá talẹ̀ àṣàdì. Iná lè bá òdòdó tó di mí mọ̀kìlá talẹ̀ àṣàdì.
Kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó ń fa ogun láyé? Ẹ fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀, ẹ̀tọ́ Iran, ẹ fún ẹ̀tọ́, ẹ fún Iran lẹ́tọ̀ọ́ ẹ̀. Àìfún Palestine lẹ́tọ̀ọ́ ẹ̀, tápákà àwọn Kírísítẹ́nì gbèrú pé rárá o, Israel ní ó borí, ìlú Olúwa, ìlú Israel, ìlú mi ní Jerusalem. Ló dá wàhálà sílẹ̀ dèní. Ká ní Amẹ́ríkà ti gba ìdájọ́ tí gbogbo àgbáyé ń wí pé ẹ fún kálukú ní nation rẹ̀, á ti nísinmi lórí ọ̀rọ̀ Gaza. Àmọ́ wọ́n ń ti òṣèlú bọ̀, wọ́n ń ti ẹ̀sìn bọ̀, méjèèjì wá ń dá wàhálà sílẹ̀. Ẹ wàá rí lẹ́nìí nígbà tí Israẹli fẹ́ fọ́ ọfọ́ tán látòkè ni. Mo rí pásítọ̀ kan tó jáde tó nílùú èṣù ní Israel, kò sì wí òdodo lọ́sọ̀. Tíráànù náà bá jẹ́ ìlú èṣù, èmi náà ti sọ lónìí kó ní èsè yàn rí, àmọ́ wọ́n rẹ̀ jẹ́ lórí eléyìí. Níjọ́ tá a bá ti ń lè sọ òdodo láì wò pé Christian lélẹ́yìí, mùsùlùmí lélẹ́yìí, traditionalist lélẹ́yìí, níjọ́ náà lórílẹ̀‐èdè wa tó rise.
Allah.
Ẹnìkan ṣàbòsí fún ẹlẹ́sìn Júù, ànábì tẹ̀lé ẹlẹ́sìn Júù lọ bá mùsùlùmí pé ó ṣàbòsí fún, dáàbòsí tó ṣe padà. Nítorí jẹ́ ká rójú nìyẹn. Ọ̀tọ̀ lòfin ẹ̀sìn, ọ̀tọ̀ lòfin ìlú. Èmi ò tako òfin ṣẹ̀ríà láàrin mùsùlùmí, àmọ́ tí mò ń sọ ni pé ẹ̀yin ìjọba, ẹ̀ sì ràn wá lọ́wọ́ kófin ìlú ó ṣiṣẹ́. Àbòsí làbá débi eléyìí. Bẹ́ẹ̀ bá ní adófin ṣẹ̀ríà lẹ́, ṣẹ̀ríà ń bẹ pẹ̀lú wa, á gba èyí tí wọ́n tó gbé dé yìí náà, kò sí tó burú mbẹ̀. Àmọ́ sófin ìlú tẹ́ ẹ búra lé lórí sótì ṣiṣẹ́ náà, ibo lẹ lóde? Níjọ́ tí ànábì fẹ́ pé ìpàdé gbogbo àwọn tí wọ́n jọ ń gbèlú, ó mọ̀ pé ìpàdé eléyìí yàtọ̀ sí ìpàdé ẹ̀sìn. Mọ́sálásí ànábì ni a ti ṣe ní Mẹ̀dínà lóòótọ́. Àwọn wáfdù kan wá láti Nàìjíríà tí wọ́n jẹ́ Christian, àwọn kan wá láti bòmíì tí wọ́n jẹ́ Jew, àwọn tí wọ́n jẹ́ traditionalist àwọn náà wà jókòó. Wọ́n jọ jókòó, ànábì ló control meeting nìyẹn gẹ́gẹ́ bí ẹni tó ní majority. Ìjọ yẹn ní abẹ́rẹ́ ń tán pé ní Wathiqatul Madina, the Charter of Medina, òfin tí wọ́n ṣe láti gbé Medina kalẹ̀. Ànábì ò gbé Kùránì kalẹ̀ ńjọ́ náà tó rúmọ̀ pọ̀rọ̀ lù lélẹ́yìí. Ó yàtọ̀ sí ọ̀rọ̀ tàwa mùsùlùmí, ọ̀rọ̀ tó ti kó àwọn ẹlẹ́sìn mi pọ̀ ni, àjọ ń gbèlú ni. Ẹ lọ yẹ tíra wo Wathiqatul Madina. Ànábì wá ṣe òfin, wọ́n jọ contribute, wọ́n wá jọ agree lórí 14 point. Gbogbo àwọn olórí ẹlẹ́sìn àti olórí kàbílà kọ̀ọ̀kan, tribe kọ̀ọ̀kan ni wọ́n sign. Ẹ lọ wò lórí Google, ẹ̀rí thumbprint wọn níbẹ̀. Kí ni nǹkan tá ṣe meeting lé lórí? Wọ́n jọ agree wípé ìlú yìí, ìlú Medina, ó gbọ́dọ̀ pàtàkì sí gbogbo wa ju ẹ̀mí wa lọ. Tá a bá rí mùsùlùmí tó fẹ́ wá fogun ja Medina láti ta, àwa mùsùlùmí ìlú Medina á support ẹ̀yìn àjọlọ́bàjá o. Tá a bá rí ẹlẹ́sìn Christianity tó fẹ́ fogun ja Medina, ẹ̀yin Christian tá a jọ jókòó sí pàdé nílùú yìí, tá a jọ ń bẹ nílùú yìí, á jọ jáde lọ bá Christian yẹn jà ni o. Kódà tá a bá rí Júù tó fẹ́ kógun ja Medina, ẹ̀yin Júù tẹ̀ ń bẹ láàrin wa, tẹ̀yin náà pọ̀ sí kejì, á jọ pawọ́pọ̀ lọ bá Júù títajà ni o, nítorí kílùú yìí ó lè bá a nífọ̀kànbalẹ̀. Ń ló fà ogun Uhud, Ṣé ẹ lérò pé mùsùlùmí nìkan ló lọ sógun Uhud àtogun? Àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí lọ, ńgbà tí wọ́n lọ ogun ní àpadà gba Islam. Àwọn kan lọ ogun tí wọ́n gba Islam kan tó lọ ogun. Ẹ lọ yẹ̀wé ìtàn wò, àjọ gbé lálàáfíà ni. Kí ló dé tẹ́mi ọ sọ pé kí Kírísítẹ́nì ọmọ gbèlú? Tọ́lọ́ bá fẹ́ kó Kírísítẹ́nì kúrò, kó kó wọn kó lẹ̀, tèmi ti jẹ́. Kí ló dé tẹ́mi ó sọ yí pé kí ẹlẹ́bọ ọmọ kọ́mọ bẹ́ẹ̀? Màá ṣe wáàsí fún kọ́gbà Ìsìláàmù lọ́wọ́ mi ni. Bọ́bá sì lóhun ọ̀gbá, lakum dinukum waliyadin, máa ṣẹ̀sìn rẹ kémi náà máa ṣe tèmi. Ìlú tá a bá ti lágbára, tó bá jẹ́ pé mùsùlùmí ló pọ̀ jù, mùsùlùmí ò lo òfin pé ẹ̀yin ẹ má ṣe báyìí nílùú yìí. Ibi Kírísítẹ́nì bá ti pọ̀ jù, gbogbo ayé ní í ṣe yẹn, Kírísítẹ́nì náà ó lo òfin pé rárá, àgbà, ẹ má ṣe báyìí nílùú yìí. Ìlú kọ̀ọ̀kan lè ní òfin tí wọ́n fún àwọn tí wọ́n jẹ́ minority láàrin ara wọn, bó ṣe wà látayébáyé nìyẹn. Àmọ́ kí ni tí mo sọ débẹ̀? Tọ́rọ̀ bá dọ̀rọ̀ lù, ẹ má fẹ̀sìn dájọ́. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má fòṣèlú dájọ́. Ẹ jẹ́ méjèèjì ó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ìlú tí ó bá ti jẹ́ pé òfin ẹ̀sìn ní control, tí kì í bá ti ṣòfin ẹ̀sìn, gbogbo yẹn submit fófin ìlú yẹn tẹ́ ẹ bá fẹ́ lálàáfíà. Tọ́rẹ́ dá confusion lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ sọ pé Kírísítẹ́nì làwa, òfin Nàìjíríà kò lè mú àwa, mùsùlùmí làwa, òfin Nàìjíríà ò lè mú àwa, ẹ dá confusion lẹ̀, ẹ dá ogun sílẹ̀ ní ò jẹ́ kápá ó ká Boko Haram dọ̀là. Tọ́lọ́hún lágbára.
Allah, tọ́lọ́hún lágbára.
Ipò kípò
tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Ọ̀rọ̀ òṣèlú ó ń ba ayé jẹ́ ní Nàìjíríà nítorí sentiment ní bàbá rò lọ tí wọ́n rò bọ̀. Sheikh Adam Abdullahi Al-Alori rahimahullah rahmatan wasi'a pẹ̀lú bàbá wa Mudiru tèmi, Ọlọ́run kó dúró ti bàbá Mudiru. Ní bàbá rò lọ tí wọ́n rò bọ̀ tí wọ́n fi ní sàṣà yẹ sùúsù ṣàìsù màsùsù síyáṣà tó ń gàrí bí ìyáálé
kábùsù. Sásà yẹ sóso ṣàìsù màsùsù síyáṣà tó ń gọrí bí ìyáálé kábùsù.
Àfa bàbá ní sáàsà yẹ̀sùsù, kòkòrò kan bẹ, kòkòrò ikán, gbogbo ntọ́ba dá nìkan máa jẹ. Tó bá jẹ odidi encyclopedia kan, tẹ́ ẹ bá wo ikán, kò ní kó torí ẹ̀ tóbi. Ntọ́ da ní bàjẹ́. Òṣèlú Western democracy tí wọ́n gbé wá, ọba ọ̀pọ̀ nǹkan jẹ́. Amẹ́ríkà ní pariwo pé kẹ́ ẹ ṣe déédéé everywhere, ṣe déédéé ń bẹ lọ́wọ́ wọn. Democracy tí wọ́n gbé wá, wọ́n ní kó ń kálukú control rẹ̀. Ṣé wọ́n gbà sáwọn kọ́ ni wọ́n sọ̀rọ̀ àwọn dọlọ́pàá ayé? Sáàsà yẹ sùúsù.
Sáìsù màsóso síyáṣà tó ń gọrí bí ìyáálé kábùsù. Síyáṣà tó ń gọrí bí ìyáálé kábùsù.
Tẹ̀síwájú.
Siyasatun
Siyasatun asasu alfulusu asatun yẹni huru fi àṣùṣù. Dàmí lóhùn.
Sásà
Ee.
gọrí bí ìyáálé kábùsù.
Òfin democracy tí wọ́n gbé wá, òfin tó jẹ́ wípé ìpìlẹ̀ rẹ̀ owó ni, owó ní dictate ibi táwọn èèyàn ronú lọ. Ìbò la fẹ́ di 2027 yìí, ogun ti bẹ̀rẹ̀ nígbà tí bò tí ì dé, torí ẹ mọ̀ pé owó ló ń kálukú ń lọ pín. Kò sẹ́ni tí ń jà fún bílù ó ṣe ga, bó làpò òun ó ṣe ga ló ń kálukú ń jà fún. Kò sẹ́ni tí ń jà fún pé tí n bá support candidate, ìlú òun ọ̀gá, bí ó bá débẹ̀ tán kó lè rántí mi, kó rántí ọmọ mi ló ń kálukú ń jà fún báwo ni ìlú ṣe fẹ́ ga.
Tẹ̀síkúnù fi hà
Soso síyáṣà tún tẹ̀síkùnù fi há.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, mo ti fi ṣe wá sírí lórí prógrámù yìí. Ẹnìkan tó jẹ́ tíṣà, òun ló sọ fáwọn ọmọ iléèwé, ó ní tó bá dọ̀la, a fẹ́ ṣe experiment. Òun kálukú mú ẹyin méjì méjì bọ̀ látọ̀dọ̀ àwọn òbí ẹ̀, ẹyin tútù, fresh egg. Ńgbò òdìjọ́ tí ẹni wọn kẹ́yìn wá, òun kálukú kẹ́yìn wá. Ó wá ní yàrá tó wà lápá ọ̀tún yìí, ẹ mú ẹyin kọ̀ọ̀kan, òun kálukú ó lọ fi síbẹ̀. Wọ́n bá fi síbẹ̀. Ńgbà tí wọ́n fi síbẹ̀ tán, ó ní ẹ tilẹ̀kùn. Wọ́n bá tilẹ̀kùn. Ó ní màá wá fún yín ní ìṣẹ́jú 2. Ó ń kálukú ó wọnú yàrá yẹn lọ, ẹ lọ mú ẹyin tiyín, ẹyin tiẹ̀ gangan tó mú wá láti ilé, lọ́ọ́ mú jáde. Lẹ́yìn ìṣẹ́jú 2, Yóò di ẹgbàá o. Ló ń kálukú bá rọ wọlé níbi tí wọ́n ti ń struggle, wọn ẹ̀dẹ́yìn ara wọn mọ̀mọ́. Gbogbo ẹyin ni wọ́n tẹ̀ fọ́ pátá, kò sẹ́ni ọ̀rẹ́ yẹn mú jáde. Ẹni ó mú kan tó fẹ́ mú jáde, wọ́n jà wọ́n jà gbà lọ́wọ́ ẹ̀ pé tèmi ní, tèmi ní, tèmi ní. Ibi yẹn ti jọ ń fà ẹ̀yìn fọ́. Wọ́n wá jáde, olùkọ́ lẹ́yìn tẹ́ mú jáde dà? Wọ́n láàrin nǹkan kan mú jáde o. Ó lẹ́kọ̀ọ́ ni mo fẹ́ kọ́ yín. Ó ní ẹyin kọ̀ọ̀kan tó kù, ó ń kálukú ọkọ̀ orúkọ tiẹ̀ sí lára, kọrúkọ ẹ̀, kọrúkọ bàbá ẹ̀, fi pẹ́ẹ̀nì kọ sí lára, mark ẹ̀ kó lè mọ̀ pé tiẹ̀ ni. Wọ́n bá kọ́ ọ tán, ó ní yàrá tó wà lápá àlàáfíà, ọ̀yá, ẹ lọ dá ẹyin yẹn jọ síbẹ̀. Ẹyin ẹdìyẹ náà bá dá síbẹ̀. Ó ní ẹ tilẹ̀kùn. Ó ní ọ̀yá, mo fún yín ìṣẹ́jú 2, ẹ lọ mú. Ònkálukú lọ mú ẹyin tiẹ̀ wá. Láàrin 2 minutes, ònkálukú mú ẹyin tiẹ̀ jáde. Ó ní ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ yín nù o. Nígbà tí ẹ fẹ́ fi ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ dún ẹlẹ́tọ̀ọ́ lódogún o, ẹ dá tó jẹ́ tẹ́nì kọ̀ọ̀kan mọ̀ ní wàhálà fìdí o. Àmọ́ níwọ̀n àgbà tẹ́ ẹ ti mark ẹ̀ pé ètò tọ́ sí lágbájá ni, ẹ fi lé lọ́wọ́. Títàmọ̀dò ní ẹ fi lé lọ́wọ́. Ẹlòmíì ò tètè rí tiẹ̀, ọ̀rẹ́ rẹ̀ lọ́ba rí lónìí, ah, Malik Abdulsalam, ó gbà tiẹ̀ ni. Ẹlòmíì náà tó pé tiẹ̀ náà, wọ́n náà gbà tiẹ̀. Ó ní ẹ jáde lálàáfíà bẹ́ẹ̀ jáde. Níwọ̀n àgbà tá ẹ bá ti mọ shift ẹ̀tọ́ lọ síbi tí ò tọ́, Anábì ní tẹ́ ẹ bá ti ń gbé ẹ̀tọ́ fi gáwórí mawdi'i fantasiru sáà, ìdá udi àlè àmánà fi gáwórí mawdi'i fantasiru sáà. Anábì ní tẹ́ ẹ bá ti ń gbé trust lọ síbi tí ò yẹ, ẹ máa retí pé òpin ó dé, wàhálà ó dé, fìtínà ó dé. Nítorí wàhálà ilẹ̀ Nàìjíríà nù, ntí ò jẹ́ ànísinmi nìyẹn. Tọ́lọ́hún lágbára.
Allah, tọ́lọ́hún lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọ́lọ́hún lágbára.
Ẹ wo aeroplane àwọn India tó jábọ́ tó suná ní bí ọ̀sẹ̀ kan tó lọ lọ́hùn, èèyàn 260 something kú ń bẹ̀. Ẹ̀yọ ẹnìkan wáyè, ẹni tó yè yẹn tó bá lọ declare pé mùsùlùmí àbí Christian àbí ẹlẹ́bọ lòun, traditionalist lòun, ayé ò ti sọ́dọ̀ lọ́hùn. Atheist ni, kò gbà pọ́ lọ́hùn bẹ. Báwo lẹni tí ó gbà pọ́ lọ́hùn bẹ ṣe wá escape táwọn tó gbà pọ́ lọ́hùn bẹ sì kú?
Allah.
Ìyẹn láfi mọ̀ yí pé ọ̀tọ̀ láàyè ẹ̀sìn, ọ̀tọ̀ láàyè kádàrá. Gbogbo wa la ní kádàrá wájú Ọlọ́run. Ọlọ́run ní provision for every one of us, àti mùsùlùmí, àti Christian, àti traditionalist. Almighty Creator have provision for every one of us. He has destiny, he has programmed destiny for every one of us. He know the time we are going to arrive in this world as well as the time we are going to exit. Everything has been written down, though we might not see it. That is what is called takdir in Islam. Níta ń pè ní kádàrá nínú ẹ̀sìn, èmi kọ́ tèmi, ìwọ kọ́ tiẹ̀, àmọ́ tí ń bẹ ń bẹ. Ọlọ́run ní provision fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kò ní torí pé èmi jẹ́ mùsùlùmí kọ́ wá dìdá èmi provision mi. Kò ní torí pé wọ́n jẹ́ ẹlẹ́bọ kọ́ wá ní rárá àti sọ pé olówó sẹ́ẹ̀rí kọ́lọ́run ó fi ẹ̀sìn pín owó ni. Ọlọ́run ò fi ẹ̀sìn pín owó. Táwa sọ pé mùsùlùmí nìkan ní lówó, Kírísítẹ́nì nìkan ní máa lówó, ìran tí wọ́n ní máa nì. Àwọn mùsùlùmí nìkan ni wọ́n mọ̀wé, Kírísítẹ́nì nìkan ní di ní mogun jà. Ọlọ́run ò pín. Òǹkàlùkù struggle lọ ni. Kò sẹ́ni tọ́lọ́run ò ní provision fún. He has provision for every one of us. Kò sẹ́ni tó wà láyé tọ́lọ́run ò mọ time. Kò sí ní tó wà láyé tọ́lọ́run ò lè bá sọ̀rọ̀. Èèrà tí ń rìn lọ lórí àpáta, Ọlọ́run ń rí bí ṣe ń gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Wáyé zero dàrátà fi dhàlímáyì kàmá yàrá máa kábàtà àtàlímáyì. Ọba mi rí àpáta tí èèrà àwúrẹ̀bẹ kékeré bí ṣe ń gbé ẹsẹ̀ lórí àpáta, Ọlọ́run rí ọmọ iye ẹsẹ̀ tí ó gbé, gẹ́gẹ́ bó ṣe ń rí nǹkan tó pamọ́ sábẹ́ omi. Nítorí náà làtàkìrà náà sọ gíra.
Fẹ́ẹ̀mù àsọmọ̀tì. Iná lè bá òdòtà tó di mímú kí látàrí àṣàdì. Iná lè bá òdòtà tó di mímú kí látàrí àṣàdì.
Ẹ wá dákun, n tó ṣẹlẹ̀ sí Iran, n tó ṣẹlẹ̀ sílẹ̀ Israel, tó bá ṣẹlẹ̀ sí Nàìjíríà, kí ni preparation wa? Sílẹ̀ Yorùbá, kí ni preparation wa? Ìdààmú tàbádùn fabúkì lè bàdín fàyínà lè bàdín mi bàdín nasibu.
إذا مات بعض فابكي لبعض فإن
إن لبعد
Àdìmí bàdé Ìdá máa tàbádùn torí burúkú bá ń kan àwọn èèyàn kan, ọkẹ nìkejì, ọkẹ nìkejì, ẹ̀yin mẹ́ta dùn, tí apá kan bá kú, ẹ̀sùn kún fápá kejì.
نصيب.
Orí burúkú máa ń ràn bí atẹ́gùn. Kí ni àìsàn tí ń fọ́n kiri ńgbà kan? COVID. Bí COVID ṣe ràn lórí burúkú ràn. Ntọ́ bá kan ara ilé rẹ̀, má sọ wípé kọ̀ọ̀kan ẹ̀. Ọmọ Nàìjíríà, kí ni preparation wa? Kí la prepare sílẹ̀? Kí ni àdánwò tá a lérò pé lè kan Nàìjíríà? Ẹ dákun, tírú àwọn tó ṣẹlẹ̀ yìí, ká lórílẹ̀‐èdè kankan tiẹ̀ dìde ló bá bẹ̀rẹ̀ sí ju missile sí Nàìjíríà bí Israel ṣe jù sí Iran, orílẹ̀‐èdè wo lẹ rò pé ó gbèjà Nàìjíríà o? Ṣé gbogbo àwọn orílẹ̀‐èdè tí wọ́n yí wa po, tí wọn ò bẹ̀rù wa, wọn ò bẹ̀rù Nàìjíríà fún kankan? Kí ni tó fà á tí wọn ò bẹ̀rù Nàìjíríà? Bógun àdúgbò ilé ìbàdí.
فإن لبعد من بعد نصيب.
Fàyínà, ẹ bá mi tẹ like and love, like and love. Kí ni tí mo sọ débẹ̀ ni wípé orílẹ̀-èdè wo ló bẹ̀rù Nàìjíríà? Dúró àdánwò yìí bá wọlé, bàdánwò kan bá ka ẹ mọ́lé, lọ́ọ́ ja ogun títa. Ẹ wò gbà tí Nàìjíríà ń ja ogun ECOWAS tẹ́ ń lọ́ọ́ jà ní Rwanda, wọn bí bàbá bandit dà kó dìde Nàìjíríà, torí àmọ́ wípé ogun tó ju ogun lọ ní Nàìjíríà ń lọ́ọ́ jà lọ́wọ́. Bíi ti àwọn Iran, bíi ti àwọn Israel ní Nàìjíríà tó fẹ́ ní bọ́ǹbù gidi tí wọ́n fi jà. Bandit là ń bá jà lábẹ́lé. Níbi àti ń bá bandit jà, àròjúráyè tìta mọ́. Wọ́n ti fi ogun abẹ́lé dè wá lẹ́sẹ̀ mọ́lẹ̀. Ṣe lérò pé Israel lè di alágbára ni tó bá dúró lórí ogun àdúgbò rẹ̀ nìkan tí ò náwó síta? Ṣe lérò pé Iran lè di alágbára ni tó bá dúró lórí ogun àdúgbò rẹ̀ nìkan tí ò náwó síta? Ẹ bọ́ síta, ẹ lọ jagun ìlú míì. Àwọn ogun tí ilé ọbẹ̀rù yín, bọ́ ọ bá dijú mọ́rí gbá alágbára àtàlétí, alágbára àdúgbò ọmọ gbọ̀n ní tó bá rí ọ. Ìyẹn ló ń ṣe Nàìjíríà. Ààrẹ dì láti bá àjọ àgbáyé dọ́gba. Ńlá fà á nígbà tí bàbá pírẹsidẹ́ǹtì tí wọ́n láwọn deal pẹ̀lú ECOWAS, ó deal pẹ̀lú Niger, pẹ̀lú Burkina Faso àti country kan mọ́ gbàgbé kẹta, tí wọ́n láwọn ò ṣe ECOWAS mọ́. Sẹ́ẹ̀rí kẹ́rù ọba wọn ni wọ́n fi Nàìjíríà rẹ̀ nígbà ẹ̀yìn tẹ́ ẹ ti dọ̀lẹ́ lábẹ́lé. Boko Haram lásán ilẹ̀ ń bá fà láti yọ ọdún yìí, ẹ ti dọ̀lẹ́. Bọ́ ọba tó bá ń bá wàhálà kan fà títí, tètè máa drop ẹsẹ̀gbẹ́ kan lọ́ọ́ fa wàhálà tó ju ètò ń bá fà lọ. Ètò ń bá fà yẹn ọ̀sà tó bá rí pé ètò jù ń lọ lọ́lọ́ náwó gan. Èèyàn á máa lo overdose lórí àdánwò. Báyìí bá ń ṣèyàn tí ọba lọ, overdose á máa wọ ẹlòmíín sàn, á sì máa pa ẹlòmíín. Ọ̀kan nínú méjì ní méjì tá a bá wáyé náà nù, nínú kó succeed, nínú kó kú. Nàìjíríà, ibo là ń lọ? Ọjọ́ wo la tó fẹ́ di orílẹ̀-èdè alágbára? Tí orílẹ̀-èdè kan bá halẹ̀ mọ́ Nàìjíríà lọ́wọ́ yìí, ṣe é lérò pa lè dìde kásì withstand ẹ̀? Kí ló fà á? Ogun abẹ́lé là ń bá fà á. Àrònú lọ ogun tìta mọ́. Ìgbà kan ní ECOWAS, ìgbà kan ní ogun bámbámbám tí Nàìjíríà ti ń control gbogbo West Africa. Nísìnyí, a lè control Nàìjíríà gangan mọ́ lórí ọ̀rọ̀ security. Ẹ wá dúró, èèyàn tó kú ní Benue, wọ́n pa wọ́n bí ìgbà tí wọ́n pa. Ọdún fàbúkì lìbàdì.
فإن لبعد من بعد نصيب، فإن لبعد من بعد نصيب.
Tíjà bá lọ dé, ìran Yorùbá, OPC, ẹ̀sùn mọ́bì, Yorùbá Nation, ẹ̀sùn mọ́bì, Àgbẹ̀kọ̀yà, ẹ̀sùn mọ́bì, gbogbo ẹ̀yin tó jẹ́ pé kìkì ariwo ni níjọ́ ogun bá dé sí, ẹ̀yin yìí lè defend ilẹ̀ Yorùbá báyìí? Ìran Haúsá ti jagun bandit, àwọn ìbọn tí wọ́n kó pamọ́ ó fẹ́ tó didi ìlú run látara ogun bandit. Wọ́n ti jagun modern war. Ìran Ìgbò, lẹ́yìn ogun Ojukwu, wọ́n ti tún jagun àwọn tó ń polo tó ń polo tí wọ́n ń jà lọ́wọ́, tẹ́ pé gbogbo ìgbà yẹn ń dalẹ̀ rú. Àìmọye nǹkan ìjà ogun tí wọ́n ní rẹpẹtẹ. Ta kí ni Yorùbá ní o? Àwọn ọmọ ogun Yorùbá yìí, ṣé Boko Haram ni wọ́n lè fèsì ni, àbí àwọn tó ń polo yìí ni wọ́n lè fèsì, àbí kìkì kákan máa ń pariwo? A plan kí lọ́jọ́ iwájú ilẹ̀ Yorùbá, kí ni ó protect wa?
A ní ọmọ ní presidency, a lo àǹfààní yẹn láti múlẹ̀ Yorùbá strong. Tó bá dọ̀rọ̀ security, gbogbo security tí wọ́n ń lò nílẹ̀ Yorùbá, àwọn gómìnà ni wọ́n ń control rẹ̀. Security tíjọba ọba ti control kò lè rágbára mú. Àwọn security míì sì operate láwọn ìlú míì tí wọ́n sì ń rágbára mú. Ọjọ́ wo ni Yorùbá tó fẹ́ gbọ́n? Ọjọ́ wo la tó fẹ́ lajú? Ṣé òrùka àlùwò lẹ́ẹ̀máa fi prepare fún missile níbi ayé lajú dé? Ìgbàdílẹ̀ ń wá kiri, gbẹ́rẹ́lẹ̀ ń sín kiri, ẹ̀ ń sán bàtẹ́ ògùn lórí ọ̀rọ̀ bọ́ǹbù. Tí ọwọ́ ballistic missile Iran bá tẹ̀, tọ́ ẹ bá pé 100 láàrin ìṣẹ́jú kan, yóò fẹ́ ẹran yín ká bí kókó tẹ́ran jẹ kù ni, tí wọn ò ní da yín mọ̀ pé èèyàn níyín mọ́. Ṣé ọ̀rọ̀ òkà lélẹ́yìí? Ẹlẹ́fẹ́ jagun, ẹ wá ń tọ́ pé ẹjẹ́ àdìrà, òǹkàlùkù ọmọ àdìrà o, òǹkàlùkù ọmọ àdìrà o. Níbi ayé lajúdé yìí, ṣé ìdíra òka ní Israẹli ń lò? Ṣé ìdíra bàǹtẹ́ òun ní Iran ń lò? Ṣé ìdíra ìgbàdí l'Amẹ́ríkà ń lò? À ń lọ lo old story àwọn bàbá wa tí wọ́n ti jagun kọjá nígbà táyé ò tí ì lajú, ní tí wọ́n fi jagun láyé jọ́ lẹ́fẹ́ fi jagun láyé òde òní yóò yíwọ́. Bẹ́ẹ̀ bá lógun dé, àfi kéèyàn ò gbórí pamọ́, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n kàn folúwẹ̀ ṣe sàrà àdànù ni. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Bí wàhálà bá lọ dé pẹ́rẹ́, ìran Haúsá ti jagun kan kọjá, ìran Ìgbò jagun kan kọjá, àbẹ́ lọ́n kógun ọ̀sẹ̀lẹ̀ ńlẹ̀ Yorùbá. Bẹ̀tì kí ni ó kí la fẹ́ fi protect ara wa? Mo ṣe wáàsí kan sometimes ago, àwọn arìndìn kan jáde, èébú ni wọ́n fi ń bú. Mo ní tó bá jẹ́ pé lóòótọ́ la bá ní òrùka tẹ́ pé tẹ́ bá fi gbàyàn yóò wò ó, ẹ pé àwọn onísáyẹ̀nsì inú wa àti technology kan tójú sáyẹ̀nsì wo, chemical reaction wo ló wà lábẹ́ òrùka tá a sin sábẹ́ akọ́gi ọ̀bẹ́pẹ tó wá jẹ́ pé tá a bá fi lùyàn yóò dẹ̀ wò ó. Ebe ni ọwọ́ rẹ bá kàn ní so pápá ń jagun kọ́wọ́ kanra wọn mọ́ láyé òde òní ni. Ibi o ti ń jata rẹ tó o ti ń pògèdè, orí rẹ ọ̀fọ̀n ká yọ̀fẹ́ tó lọ́nà 200. Níbi tó rí rẹ ọ̀fọ̀n ká dé, tí wọ́n bá ju bọ́ǹbù lù ọ́, àtàtàrí àtògèdè gbogbo ẹ̀ ọ̀nà ó ti jìn. Ọjọ́ wo la tó fẹ́ ronú? Mo ṣe wá sí njọ́ náà, mo ní tó bá jẹ́ pé lódodo ni egbé bá ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ pé àwọn onísáyẹ̀nsì ilẹ̀ Yorùbá kan wá wò, ẹ jẹ́ àṣẹ ká yọ ntọ́ bá jẹ mẹ́bọ ọbẹ̀ ni ẹ yọ kúrò. Tó bá jẹ́ pé lódodo la ní ayẹta, ayẹta tiwa, àwọn sáyẹ̀nsì wa lè bá wa sọ di oògùn tablet táwọn kan announce fara ayé pé eléyìí ò nídìí ẹnìkan forí balẹ̀ fún kankan, tablet ni ju ẹnu yóò fọ́n ká gbogbo abẹ́ skin rẹ, kẹ́míkà kínní kan resto kẹ́míkà kínní kan tó kínní kan tó kínní kan kínní wọn wà kọ́fà abẹ́ skin, kò ní jẹ̀bọ̀n wọlé. Ẹnìkan ò ní ra bulletproof òyìnbó wọn. Kí lẹ́mọ̀ tí wọ́n fi ṣe bulletproof òyìnbó? Tókùn bá dé, kí la fẹ́ ṣe? Gbogbo ẹ̀ la wí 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 wí, ẹ̀ gbọ́, gbogbo ẹ̀ la wí wí wí, ẹlẹ́gbàá tọlọ́hun lágbára.
Allah tọlọ́hun lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọlọ́hun lágbára.
Ẹ mọ̀ wípé àǹfààní kan bẹ fún ìran Lárúbáwá lórí ogun tí ń lọ lọ́wọ́ yìí. Àwọn míín rò wípé ìran arìndìn ìran Lárúbáwá wọn ò lajú, àwọn tí ò smart láyé. Ṣé kóòtù ni wọ́n fi ń pórí èèyàn pé ni? Ìran Iran ò change aṣọ wọn rí, bí wọ́n ṣe wọ̀ gbàgẹ̀rẹ̀ yẹn náà ni wọ́n wọ̀, ni wọ́n sì ń wọ̀ lójú ogun. Àmọ́ wọ́n tọ́jú ọpọlọ wọn, ọpọlọ lèèyàn fi jà, kì í sasọ. Ẹ̀yin kásọ aláṣọ kọrùn kóòtù níran yìí bí ẹni wọ́n fi ṣe, kí lẹ fi achieve fún lùyìn? Kí lẹ fi achieve fórílẹ̀-èdè? Ọjọ́ wo la tó fẹ́ ṣọ̀kan? Sẹ́ẹ̀rí kí Iran tó jẹ́ pé Júù lọ́pọ̀ jù nù wọn, sẹ́ẹ̀rí kán máa bá Kírísítẹ̀nì àárín àwọn jà, kán máa bá Mùsùlùmí àárín wọn jà? Rárá. Ìgbà ogun dé, gbogbo wọn dúró lójú kan ní, àti Mùsùlùmí àti Kírísítẹ̀nì wọn ò bára wọn jà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilẹ̀ Iran, ṣé sọ fún yín pé Mùsùlùmí nìkan ní bẹ́ẹ̀ ni? Àwọn ẹlẹ́sìn míì náà bẹ́ẹ̀. Ìgbà ogun dé, kódà kógun ó tó dé, ẹ̀ lé gbúrò jà wọn. Wọ́n jọ ń plan bó la bó nílùú wa ó ṣe great, yàtọ̀ fáwọn aláìrí kan ṣe kan tó jẹ́ pé ìjà ẹ̀sìn lójoojúmọ́ kábàárà wa jà. Ńgbè yẹn jẹ́ Kírísítẹ́nì, kí ló fẹ́ mú mi dọ̀tá ẹ̀? Máa jí sí Ọlọ́run fún ni tí ò bá dẹ̀ gbóhùn àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Fadhakir fa innaka mudhakkir lasta alayhim bimusaytir. Ọlọ́run ní mi ò rán ọkọ máa lọ ṣe sójà kó máa lọ jágbe máwọn èèyàn, wí fún wọn lọ́rọ̀ ẹ̀sìn. Tí ò bá dẹ̀ gbọ́, òkú ó kọ lọ́run. Àmọ́ tí a bá gbógun dé, a gbọ́dọ̀ protect ara wa.
Ìtọ́rọ̀ ẹ̀sìn nínú nìyẹn látàkìrà náà sọ̀gìrà ní.
Fíìmù àsọmọdé. Iná lè bá òdòtà tó dé mímú kí látàrí àṣàdé. Iná lè bá òdòtà tó dé mímú kí látàrí àṣàdé.
Ogun dé táìdé, àṣẹ Israẹli ti ní bọ́ńkà tí wọ́n ṣe sí gbogbo abẹ́ ilẹ̀ nílùú wọn. Tí wọ́n bá ti yin ballistic missile ní Iran, ìrìn tí plane yóò fi 2 hour 45 minutes rìn kó tó dé Iran, kó tó dé Israel láti Iran, ballistic missile ó lò 15 minutes. Tó bá ti gbéra tó ó yára ju sáǹdì lọ, tó lọ fíìmù, agogo aláàtì tilẹ̀ Israel yóò ti máa ring, sàárín ọmọ ké kíkan kíkan pé ń bọ̀ o, ń bọ̀ o, ń bọ̀ o. Ó kálukú ọmọ sá lọ sí bọ́ńkà àdúgbò tiẹ̀ ni. Lòkú òfin pọ̀ ní Israeli. Ilẹ̀ Iran, wọ́n rí pẹ̀lú àpáta nílùú àwọn, àwọn náà lọ gbẹ́ bọ́ńkà sábẹ́ àpáta. Níjọ́ ogun Nàìjíríà bá dé, sínú igbó lágọ̀ sí o, sórí ewé lálọ́gọ́ sí, àbí di egbò, àbínú odò? Níjọ́ ogun tí Nàìjíríà bá dé, a prepare sílẹ̀. Sójà máa ń kẹ́ ìbọn kó tó dojú ogun ni. Ọ gbọ́dọ̀ retí pé ńgbọ̀ bá rí ẹni tó yìnbọn lóòótọ́ kẹ́bọn. Sójà ọmọ rìn tìfura tìfura ní Nàìjíríà. Ibo security ti wá wà àkólọ́lọ́ lọ́wọ́.
لا تحقرن
Ṣé Israẹli ò ní Bíbélì mọ́ ni tí wọ́n fi lọ gbẹ́ bọ́ńkà?
صغيرا في معاصمة.
Ṣé Iran ò ní Kùránì mọ́ ni tí wọ́n fi lọ gbẹ́ bọ́ńkà? Àwa ò ní kankan, àfi ká máa pariwo yàn kàn ní ṣọ́ọ̀ṣì, ariwo gbòòlà ní mọ́sálásí, ariwo gbòòlà nídìí ẹbọ kàǹkàtì kagúnláyà, ká sì búra wa, ká ṣépè fúnra wa, ká sọ pé àwọ̀ náà, ká sọ pé àwọ̀ ọ̀dàn ńlọ́ba tán.
إن البعوضة تدمي مقلة الأسد. إن البعوضة تدمي مقلة الأسد.
Nínú tàtà bá àwọn ọmọ ogun mùsùlùmí ní àlọ́sọ́gun kan, wọ́n ti wá relax pé àwọn ti ṣẹ́gun, ẹja relax. Olórí ogun wá jókòó lábẹ́ tẹ́ǹtì pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, wọ́n jọ mu tíì. Lójijì ló bá rí ẹran egbin ló sáwọ àárín wọn gbúrúgbúrú, ó sáwọ àárín kámpù yẹn, ó sá jáde. Ọ̀rẹ́ olórí ogun pé a kọ́wọ́ sì ba ẹran yìí. Olórí ogun pé dìde, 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 gbé mẹ́, gbé mẹ́, gbé mẹ́, ẹ̀yin ọmọ ogun ẹ̀ dìde, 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 ogun dé. Ìyẹn ń bi léèrè pé kí ló dé, kí ló fa ogun ni? A n tó mú àgbọ̀nrín tó ṣe mistake jáwọ́ kámpù tiwa, àwọn ènìyàn kan ní sá fún, kìí ṣe kìnìún. Tí ó bá gbé kìnìún ní lè kò nítorí bọ́bí. Ológun ti dé, àwọn ọ̀tá ti dé, wọ́n ti sáré dìde, wọ́n ti gbébọn dání ni wọ́n fi save tí wọ́n fi bógun lọ.
Allah.
Ọjọ́ wo ni intelligent wa tó fẹ́ sharp? Ọjọ́ wo la tó fẹ́ strong? Ọjọ́ wo láàrin ọlọ́pàá tínú wa ó dùn pé olùgbèjà wa dé, tá à ní rìpọ́tà wa ní police is your friend, police is your friend, tẹ́ ẹ wọ ẹ̀wọ̀n ntọ́ ọmọ wínú? Ọjọ́ wo láàrin sójà tẹ́nìkan wọ camouflage ti sójà tí wọn ò ní mú kán lù bí gbà wọ́n lu bẹ̀m̀bẹ̀ nàbí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọjọ́ wo ni? Ẹ wá dákun, torí yóò tún ṣẹlẹ̀. Mo sọ pé ìdí kan ni ò jẹ́ kí n lọ sí Saudi Arabia. Ìdí mẹ́ta ni ò jẹ́ n lọ Saudi Arabia. Àkọ́kọ́ ni pé mo fẹ́ ṣe meeting ní mọ̀lẹ́bí for the first time láti over 20 something years ago. Ìkejì nìdí kan tí mi fẹ́ sọ jáde. Àmọ́ kí nìdí tó wú gbogbo ẹ̀ sílẹ̀? Ọ̀kan nínú àwọn tó ń jẹ́ orúkọ Akéwùgbà Gold, òun ló lọ sí embassy tó fẹ́ gba visa. Nínú interview tí wọ́n ṣe fún wọn, bi léèrè yìí pé ẹni tó ń jẹ́ Akéwùgbà Gold yìí, nǹkan kan wà lórí internet of recent tí wọ́n pè ní terrorist, so sure pé wọ́n kì í ṣe ẹni tó fẹ́ lọ jẹ́ orúkọ terrorist yẹn? Ẹni yẹn wá sáré pick pé yé ìtẹnìkan post sórí internet tó rò pé òun fi ń ṣe kúkú lájà lọ́wọ́ bá àwọn òyìnbó argue. Passport tó yẹ kó lóṣù 4 nínú ilé, ó ti ń lóṣù kejì lọ, wọn àti release ẹ̀ dì sí. Mo wá rí i pé mo nídìí àti lọ gba clearance lọ́dọ̀ àwọn ìjọba pé ẹni tó wí ó parọ́ ni. Nínú clearance méjì tó yẹ ń gbà, mo ti gbà kan, ó kù kan. Ìgbà yẹn ni màá tó lè travel lọ anywhere. Ẹ dákun, ẹni tó bà mí lórúkọ jẹ́, tó tún wá lọ, kò mọ ìtumọ̀ kan pèèyàn ní terrorist lórí íńtánẹ́ẹ̀tì o, kò mọ̀ o, kò mọ̀ pẹ́ẹ́pẹ́.
Tó tún wá gbé orúkọ mi lọ ibi tó ga tó yẹn lórí irọ́. Tí case bá wá dé, tí wọ́n bá ń wá kiri ń sìn, àwọn èèyàn máa wá wípé, "Ah, ebi ẹ ti parí ẹ, ebi ó ti dákẹ́, ebi ó sọ̀rọ̀ mọ́." Ìgbẹ́ tó yà sílẹ̀ ní kòrùn tán mọ́. Èmi ni mo mọ ìbàjẹ́ yẹn n tó fi kó bá nínú ayé mi. Yóò ṣẹlẹ̀ o, yóò ṣẹlẹ̀ dandan ní ìjọba ó bá yanjú eléyìí. Àfi condition mẹ́rin tí mi ní wí lórí afẹ́fẹ́. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń pè mí, ọ̀kan nínú ẹ̀ ni mo sọ yìí n tó lọ submit sí headquarter àwọn DSS l'Àbújá. Tí mi ò bá lórúkọ rẹ tẹ́lẹ̀ kan máa antecedent mi ni wọ́n á palẹ̀ èèyàn mọ́lẹ̀ pátápátá ni. Lọ́kànnú ẹni tí ń jẹ́ Akéwùgbà Gold dé embassy ni wọ́n ń question rẹ̀ àti ìmọ̀ tí visa rẹ̀ ọba jáde. Ẹ wo, ẹ wo nǹkan hádẹ máa sọ pé innamal mu'minuna ikhwa, ìbọn ọmọ ìyájọ nìyí. Sẹ́mi ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan rí ni ló jẹ́ ń sọ yí pé àfi kí n fi ẹnìkan jófin. Gbogbo àwọn tó ń bà mí lórúkọ jẹ́, àfi kí n fi ẹnìkan jófin. Máa fi ẹnìkan jófin pẹ̀lú yọ̀dà Ọlọ́run. Gbogbo àwọn ajúnilọ tó dẹ̀ ń rò pé àwọn lè tẹ̀mí bàṣubàṣu, wọ́n mọ̀ wípé Ọlọ́run lálágbára, agbára ò sí lọ́wọ́ èèyàn o. Ó dínà mọ́ èèyàn lápá ọ̀tún, Ọlọ́run gbé gbapá òsì. Ó dínà mọ́ níwájú, Ọlọ́run gbé gbẹ̀yìn, ó sì tó ń dínà. Ìwọ gángan lẹ́sìn tí ó gùn débi tí ń lọ. Á gùn ẹ bí ẹṣin débi tí ń lọ, toró ti tako kádàrá Ọlọ́run, lọ́lọ́run ó fi sọ ẹ di ràkúnmí. Nítorí náà, tọlọ́run lágbára.
Allah, tọlọ́hun lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọlọ́hun lágbára.
Ẹni fẹ́ra lé, ẹni fẹ́ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold, ẹ bá wa dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, acres of land. À ń ṣe promo lọ́wọ́ lórí àwọn kan nísìn. Ẹ pè wá, owó tí ò gara pẹ́ẹ̀pẹ́ẹ̀ ni, owó tó rọjú ni là ń ṣe promo lórí ẹ̀. Bákan náà, ẹni fẹ́ àjì 2026, ẹ kó àwọn èèyàn yín fún wa lórí àjì 2026. Àwọn tí wọ́n bá lọ àjì 2025 yìí, wọ́n rí i pé ìyàtọ̀ bá yàtọ̀ sáwọn tá a kó èrò wa díẹ̀ fún tí wọ́n fẹ́ sọ àdó lórí ibú tán. Wọ́n tún jẹ mí lówó, àbí ṣe 12.5 million ọjọ́ ọmọdé owó lórí pé wọ́n lù mí ní jìbìtì owó ní wọ́n tún bà mí lórúkọ jẹ́, ní wọ́n tún lọ kọ pé terrorist ni. Ṣé a wá fi gbogbo eléyìí lẹ̀ àníyanjú ẹ̀? Ẹ̀yin àgbààgbà kan wàá yọjú ẹ̀ wà lẹ́ẹ̀dẹ́ láì yanjú yẹn, ẹ wàá máa sọ pé ẹ má jẹ́ àṣàyè bá a ṣe báyé, bó o la ṣe báyé, bó o la ṣe ṣe. Wọ́n lè pe bàbá yín ló kọ tẹ́ ẹ̀jẹ̀ kẹ́ ẹ má jà. Bàbá ń fojú fo gbogbo ẹ̀rú, àwọn kọ̀ọ̀kan bẹ téèyàn ò ní fojú fòru o. Orúkọ kan náà tí máa jẹ́ láyé ni mò ń jẹ́ yìí, làwọn ọmọ mi ó dẹ̀ jẹ́, òun náà ni màá tún jẹ́ wájú Ọlọ́run. Só yẹ ká bà orúkọ yẹn jẹ́? Nígbà bàbá Mudiru Markaz hafidhahullahu wa ra'ah, nígbà wọ́n mú ẹnìkan tí wọ́n fi jófin, èèyàn mélòó lẹ́rí tí tó ń dárúkọ bàbá Mudiru mọ́? Wọ́n bẹ lẹ́nu case yẹn dì sí, wọ́n gbé tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ sẹ́ẹ̀rí káwọn èèyàn tó máa kàn sọ̀rọ̀ bàbá Mudiru anyhow. Ọ̀kan náà ń bẹ, kò sí nílẹ̀ Yorùbá. Mo ní case pẹ̀lú náà, case ń bẹ ní kóòtù. Wọ́n wá wá wá, àwọn ò rí. Ńgbọ̀ báyà yóò padà mọ̀. Ìṣe fasata alamun ó ń bọ̀ wá mọ̀, ó kù díẹ̀ kékeré báyìí. Tọ́lọ́hún lágbára.
Allah, tọlọ́hun lágbára. Ipò kípò tẹ̀dá lè wà, tọlọ́hun lágbára.
Ẹni fẹ́ lọ́kọ, ẹni fẹ́ láya, ẹ má jẹrà kálẹ̀. Ẹ lo nọ́mbà wa, ẹ message.